ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. A dú ọpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ ìgẹ̀ àtọrọ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó bá ànábì, kó bá àwọn ará ilé ànábì, kó bá àwọn sọ̀hábà ànábì, kó bá gbogbo àwọn ẹni tí wọ́n fẹsẹ̀ lé orí pa ìlànà ànábì tí wọ́n tẹ̀lé súnà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká tó lọ, a kọ́kọ́ ṣe àdúà fún àwọn ẹni tí àdúà tọ́ sí. Bá rántí wọn nínú àdúà, wọ́n ti ṣe nǹkan àdúà, àdúà ó sì máa tọ́ sí wọn tí wọ́n máa da. Náà ni àwọn tí wọ́n gbé ètò TV Sunna Yorùbá lọ́wọ́. Náà ni àwọn ọmọ bàbá wa Sheikh Alhaj Àríkọ́ṣe Saifuddin. Ọlọ́run mọ̀ wọ́n lọ́kọ̀ọ̀kan, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Gbogbo ọkàn èjì tí wọ́n ń ná sójú ọ̀nà títọ́lọ́run tá a fi ń rí wàásí gbọ́ lédè Yorùbá tí gbogbo ayé fi ń mọ̀ nípa ẹ̀sìn, wọ́n ń tọ́ wa sọ́nà. Àwọn àáfàá ń pè wá sákìyèsí àwọn tí wọ́n ṣe sábàbí, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, wọ́n gbàgbé wọn nínú kẹ́ ẹ̀. Àwọn ẹni tí wọ́n ń bẹ ń lé iṣẹ́ tá ń bẹ yìí, láwọn tí ń yà wá, láwọn tí ń ge, láwọn tí ń tò ó tó fi ṣe é wò tó fi jọjú, Ọlọ́run bá dúró tì wọ́n, bá pẹ̀lú wọn, bá wa tó wọn nídìí iṣẹ́ náà. Ọlá àti tóbi títọ́ Ọlọ́run. Gbogbo àwọn àfáà tọ́lọ́run yọ̀ǹda fún tí wọ́n ń fi àkókò wọn ńlẹ̀, tí wọ́n wá ń gbọ́tọ̀ Ọlọ́run, tí wọ́n wá ń dá wọn èèyàn, tí wọ́n wá ń pe àwọn èèyàn ṣàkíyèsí nípa kí ló yẹ, kí ló tọ́. Ọlọ́run ọba bá wa ṣe dáadáa fẹ́nìkọ̀ọ̀kan, bá wa dúró ti ẹnìkọ̀ọ̀kan. Iléeṣẹ́ TV Sunna, ìlọsíwájú Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run máa mú bá wa nílé iṣẹ́ náà. Ẹ wá rí àkọlé wáàsí wa ti ọ̀sán ti tòní yóò máa lọ lórí ọdún àwa mùsùlùmí, ọdún hijiri táwa mùsùlùmí a fi ń ka ọjọ́, a fi ń ka ọdún. Bàbá ṣe ọdún àwẹ̀ òun láwò, bàbá ṣọdún léyà òun láwò, bàbá gbàwẹ̀ òun láwò, bàbá lọ hajj òun láwò.
Kò wá bójú mu kí mùsùlùmí kó má mọ̀ nípa ọdún ẹ̀, ọdún èyí tó gbayé tí gbogbo àwọn amúnisìn tí wọ́n ṣe lọ́rọ̀ yàn lé wa lórí tá a fi ń ka ọdún tá a ní kì í ṣọdún àwa mùsùlùmí, kò papọ̀ mẹ́sìn. Èyí tó dìrọ̀ mọ́ ẹ̀sìn wa, tó dìrọ̀ mọ́ ìbáàdà, ó yẹ ká mọ̀ ọ́n. Òun náà ni a sọ nípa ẹ̀ lónìí. Talẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé ọdún yìí kalẹ̀ tó fi di wípé àwa mùsùlùmí àgbáyé à ń lò ó fi gbogbo ohun tá a fẹ́ ṣe? Kí ló dé tí wọ́n fi gbé ọdún náà kalẹ̀? Àti wípé pàtàkì ọdún híjírí lọ́dọ̀ àwa mọ̀lẹ́, ó dìrọ̀ mọ́ ọ̀pọ̀ nínú àwọn ohun tá à ń ṣe ní ìbáàdà, ló fi jẹ́ wípé àwa mọ̀lẹ́ a gbọ́dọ̀ mọ̀mọ̀ nípa ọdún náà. Ọdún híjírí kò bẹ̀rẹ̀ pẹ̀lú Islam. Ìsìláàmù ti wá, ànábì ti wá, ó ti lọ kó tó di wípé à ń ka ọjọ́ pẹ̀lú hìjìrí tí ń padà di 1444 lónìí, tá a padà bọ́ sínú 1445 láìpẹ́ ọjọ́, kọ́lọ́wọ́n ọba kó jẹ́ àṣẹ pípọ̀ ẹ̀. Ọdún hijiri, àbí ká sọ wípé kàlẹ́ndà hijiri, ohun tó wáyé ní àkókò Sayyidina Umar, al-Khalifa Umar ibn al-Khattab, àsìkò ẹ̀ náà ni kàlẹ́ndà ká fi ọdún hijiri, àsìkò tí ànábì kò ní Maka lọ sílùú Madina, ká fi máa kájọ́. Bàbá wa yìí tí ń jẹ́ Umar ibn al-Khattab, president, àrólé ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ìgbà tí ànábì lọ tán. Lẹ́yìn ìgbà tí ànábì lọ, Abubakar gba oyè, ó ṣoyè fúnba ọdún tọ́lọ́wọ́n ọba yọ̀ǹda pé kó rí lò. Sayyidina Umar wá wá, ó ṣe àwọn ojúṣe tó pọ̀ nínú ẹ̀sìn. Nínú àwọn ohun tó ṣe náà ni kàlẹ́ndà wa mùsùlùmí, báwo la ṣe máa ka ọjọ́. Kó tó di wípé Ìsìláàmù dé, àwọn mùsùlùmí, kó tó di pé Ìsìláàmù dé, àwọn Lárúbáwá ń ka ọjọ́ pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ ńlá tó bá ṣẹlẹ̀ lákòókò wọn. Wọn a máa sọ wípé ó dọdún àkọ́kọ́ tíṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀, ọdún kejì tíṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀, ọdún kẹta tíṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀, báyìí náà máa ń kà nígbà náà. Eré bẹ́ẹ̀ làwọn mùsùlùmí ni wọ́n ń lò. Bí wọ́n ó bá ka ọjọ́, àwọn náà máa kà á pẹ̀lú àwọn ṣẹlẹ̀ ńláńláńlá tó ti ṣẹlẹ̀ lásìkò ayé bàbá wọn kó tó di wípé ànábì Muhammad wáyé. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń kà á. Lápèjúwe amulifil, ọdún erin, ọdún tí ọba Habasha kó erin pé òun ń lọ Kaaba, òun fẹ́ lọ wó ìkábà. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lákòókò náà. Ọlọ́run wá pa ìtàn nì fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìtàn fi ń yé wa wípé ní ọdún tí ìṣẹ̀lẹ̀ afẹ́ lọ́wọ́ ìkábà pẹ̀lẹ́rin látọ̀dọ̀ ọba Habasha ṣẹlẹ̀, ọdún náà ni wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Al-Qur'ani pa ìtàn yìí fún ànábì wípé alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil.
Ànábì ò sí láyé nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Lọ́dún náà ni wọ́n bí Ànábì. Nígbà tọ́lọ́wọ́n ọba gbé Ànábì dìde lójíṣẹ́, Ọlọ́wọ́n ọba pàtàn ní fún Ànábì nínú Suratul Fil. Ìgbà tí Ànábì dé àtàwọn ọjọ́ ẹ̀, bí wọ́n bá fẹ́ ka òǹkà, wọ́n á ní ọdún kẹrin tí wọ́n fẹ́ lọ fi erin wó ìkábà, ọdún karùn-ún tíṣẹ̀lẹ̀ afẹ́fún erin wó ìkábà ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń kà nígbà náà. Lẹ́yìn ìgbà tí ọdún ti lọ, ọdún 17 lẹ́yìn ìgbà tí Ànábì kúò ní Mọ́kà lọ sí Madina, Ànábì ti kúò láyé, Abubakar ti kúò láyé. Lẹ́yìn ọdún 17, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Sayyidina Umar, khalifa ẹlẹ́ẹ̀kejì, president ẹlẹ́ẹ̀kejì, ó kọ ìwé sí ẹni tó yàn lọ Basira tí ń jẹ́ Abu Musa al-Ash'ari. Sayyidina Umar kọ̀wé sí lọ́dún náà. Bí wọ́n bá sì fẹ́ kọ lẹ́tà pé ọjọ́ tá a wà lónìí àti inú oṣù tá a wà ni wọ́n máa ń kọ. Nígbà ìwé dé ọ̀dọ̀ bàbá Musa al-Ash'ari tí ń jẹ́ aṣojú khalifa nílùú Basra tí ń jẹ́ Iraq, ó kọ̀wé sí ọ̀gá ẹ̀ Amirul Muminin Sayyidina Umar. Nígbà tó kọ̀wé sí, yatlubu minhu fihi al-bahth an tariqati jadida lihtisabi at-takwim. Ń tọrọ lọ́dọ̀ ẹ̀ wípé ọ̀gá mi, ẹ bá mi wá ọ̀nà báwo ni a ṣe máa kọ ọdún àti ọjọ́ a sì ti róṣù, ọdún wo la fẹ́ máa kọ sí gbẹ̀yìn ẹ̀ bí a ṣe ń kọ lónìí. Zulhijjah ó díye báyìí nínú ọdún 1444. Ọ̀dà lẹ́tà yín ti wá nínú Ṣàbán. Ṣé Ṣàbán tọdún yìí ni kí n kọ́ ní o? Ṣé Ṣàbán ọdún tó kọjá ni màá kọ́ ní o? Bàbá yóò mọ̀ èyí tó fẹ́ ṣe inú ẹ̀, kò sì lè dá nǹkan ṣe lẹ́yìn ọ̀gá. Ó bá kọ̀wé sí ọ̀gá ẹ̀. Sayyidina Umaru ní gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó kọ́ lọ́dọ̀ ànábì, èyí tí Kùránì kọ́ gbogbo wọn náà ni wípé washawiruhum fil amr, gbogbo ohun tí ẹ bá fẹ́ ṣe o, ẹ má dá ṣe o, ẹ jọ jíròrò, ẹ jọ doríkodò, á ṣe àní ṣe, èwo la fẹ́ ṣe. Sayyidina Umar ó kó àwọn sọ̀hábà jọ radiyallahu anhum, fastasharahum, ó bá wá làákàyè látọ̀dọ̀ wọn, ó bá wọn jíròrò. Inú wọn bá ní arrikhu kama tu arrikhal furus bimulukiha, ẹ jẹ́ á máa fi ọjọ́ tiwa náà ńlẹ̀, ọdún tiwa náà ńlẹ̀ gẹ́gẹ́ bí àwọn fúrúsì ṣe ń ṣe. Àwọn fúrúsì wọn a máa kọ ìtàn ńlẹ̀ pẹ̀lú àwọn ọba ọba, àwọn lọ́balọ́ba wọn tó ti lọ. Bákan bá kú, ìtàn ni ó dúró, wọn á bẹ̀rẹ̀ pẹ̀lú ọba tuntun.
Fakariha as-sahaba zalik. Àwọn sọ̀hábà tí ń bẹ ń jòkó, wọ́n kọ làákàyè tí ọ̀kan nú wọn gbé kalẹ̀ pé bàbá kọ ìtàn Ìsìláàmù, bàbá kọ ìwé nínú Ìsìláàmù, lẹ́tà la fẹ́ kọ ni, ìṣẹ̀lẹ̀ la fẹ́ kọ ni, ká máa kọ́, ká lo èyí táwọn Fúrúsì ń lò nígbà náà. Ẹlòmíì tún nọwọ́ nú wọn, ó ní àríkú bìtàríhì Rome, àwọn Rómà, ẹ jẹ́ á fi báwọn náà ṣe ń ṣe fi kọ ìtàn, ká gbà lọ́dọ̀ wọn, ká lò ó. Àwọn sọ̀hábà tó kọ èyí náà, inú wọn náwó wípé èyí tèmi rí o, àríkú min maulidi nabiyyi sallallahu alayhi wa sallam, àti mọ̀gbà àwọn bí ànábì, ẹni jù lọ ń bẹ ń bí, àwọn tí wọ́n jọ jẹ́ lẹ́gbẹ́ ń bẹ ń bí, ẹ jẹ́ á fi àsìkò tí wọ́n bí ànábì ká fi máa kọ ìtàn tiwa náà, ká fi máa kọ àwọn ọjọ́ táwa náà fẹ́ máa lò, ká fi ní kàlẹ́ndà tiwa náà. Ní títorí bíbí ànábì ìṣẹ̀lẹ̀ ni tó mú ìtàn dání, tó ní ìlápa. Ẹlòmíì náwó, ó ní mo gbà yí tí lágbájá sọ, ṣùgbọ́n bá a bá lo àsìkò tí a gbé ànábì dìde lójíṣẹ́, ká fi máa kọ ìtàn wa, ká fi máa kọ gbogbo ohun tá a fẹ́ ṣe nínú ẹ̀sìn fáwa mùsùlùmí, kì bá dáa. Ní títorí gbígbé ànábì dìde ìṣẹ̀lẹ̀ ni tó lápá, ìṣẹ̀lẹ̀ ni tó wá borí gbogbo ohun tí ń jẹ́ kásì nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Arínú àwọn sọ̀hábà tó nọwọ́ tó ní èyí tèmi rí o, ká máa kọ ìtàn yìí látọjọ́ tí ànábì ti kúò ní Madina fi lọ Mọ́kà, látìgbà tí ànábì ti kúò ní Mọ́kà fi lọ sílùú Madina. Ń jẹ́ wípé ìtàn tá a bá fẹ́ máa kọ, ìhun tèmi rí o, ẹnì kọ̀ọ̀kan ń gbé làákàyè kalẹ̀. Ọ̀rọ̀ kẹ́yìn ọwọ́ khalifa, ọwọ́ amiril muminina ló wà. Èyí tèmi rí o náà ni wípé bàbá máa kọ ìtàn, bàbá ní kàlẹ́ndà tí àwa mùsùlùmí, ẹ jẹ́ á mú láti ọdún tí ànábì ti kú ní Madina, ní Maka fi lọ sílùú Madina. Sayyidina Umar, òun lọ̀rọ̀ kẹ́yìn ń bẹ lọ́dọ̀ ẹ̀. Sayyidina Umar wá sọ wípé alihijiratu, kíkú ò ní Maka lọ sílùú Madina, farakọti bayna al-haqqi wal-batil, ó fi òpin yà sáàrin òótọ́ àti irọ́. Kíkú ò ní Maka lọ sílùú Madina, ìṣẹ̀lẹ̀ ni tó jẹ́ wípé ó jẹ́ àmọ́ta ló wà lérí ọ̀nà, ta ni ò sí lérí ọ̀nà. Ìṣẹ̀lẹ̀ tó gbé ànábì kúò ní Maka lọ sílùú Madina, ó jẹ́ àmọ́ talẹ́ni re, talẹ́ni ibi. Kíkúò ní Maka lọ sílùú Madina, ó jẹ́ àmọ́ ta ni Ọlọ́run, talẹ́ni tí kìí ṣe Ọlọ́run. Fa arikhu biha, òun ni ẹ fi máa kọ ìṣẹ̀lẹ̀, òun ni ẹ fi máa kọ ìtàn, òun ni ẹ fi máa kọ gbogbo ohun tí ẹ bá fẹ́ kọ, ẹ̀yin mùsùlùmí. Fa arrakhu minal hijra wattafaqu ala dhalik. Láti bẹ́ẹ̀ ni wọ́n ti fẹnu kò sórí wípé látòní lọ o, bí a bá máa kọ ọdún, a nílò ti àwọn Furus, a sì nílò ti àwọn Rome. Báyìí náà, a ní wo gbà tí wọ́n bí ànábì, a ní wo gbà tí wọ́n gbà ànábì dìde lójíṣẹ́. Èyí tá a ti ń lò kí Ìsìlámù tó dé, tó jẹ́ pé rí ẹ̀ náà ni a wà tígbà sílá Ìsìlámù fi dé, Náà ni ọdún tí Abraham tó gbé erin tó fẹ́ fi lọ wó ìkábà. Ànílò yíhun náà má. Èyí tá a máa lò nísìn náà ni hìjìrí, ọdún tí ànábì kò ní Maka lọ sí ìlú Madina. Gbogbo ẹnu wọn wá kò sórí bẹ́ẹ̀. Ohun tá a rí mú nínú ìtàn kékeré yìí náà ni pé gbogbo àwa aṣáájú, àwa ìmáàmù, àwa olóòtú ilé ẹ̀kọ́, dìrẹ́tẹ̀ iléèwé ni ní mùsùlùmí, dìrẹ́tẹ̀ ilé kéwú ni ní mùsùlùmí, gbogbo aṣíwájú ìjọ, ẹ má dá nǹkan ṣe. Ànábì ò dá nǹkan ṣe lẹ́yìn àwọn sọ̀hábà tòun, bó ti jẹ́ wípé Ọlọ́run ní ń darí ẹ̀. Àwọn khulafawu rashidin tí wọ́n gba ààyè lẹ́yìn ìgbà tí ànábì lọ tán, wọn ò dá nǹkan kan ṣe lẹ́yìn ànábì. Wọn á jọ dorí kodò, wọn á jọ wo báwo la ti fẹ́ ṣe é, ká ṣe é, ká má ṣe é, ṣe ká ṣe é, ó dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀. Wọn á jọ dorí kodò, wọn á jọ ronú sí i. Thumma tashawaru min ayyi shaharin yabda'una as-sana. Lẹ́yìn ìgbà wọ́n fẹnu kò sórí wípé hijiri la fẹ́ máa lò, ìgbà ànábì kò ní Mọ́kà lọ sí Mádínà la fẹ́ lò, wọ́n tún wá jọ dorí kodò láti lè wo wípé ibo ni a ti bẹ̀rẹ̀. Ṣé Rọ̀bíhùn awwali tí wọ́n bí ànábì la fẹ́ fi bẹ̀rẹ̀ ní o? Ṣé Rọ̀bíhùn awwali tí ànábì kúò ní Mọ́kà lọ sílùú Mádínà la fẹ́ fi bẹ̀rẹ̀ ní o? Nítorí inú Rọ̀bíhùn awwali yẹn náà ni ànábì kò ní Mọ́kà ló lọ sí Mádínà. Ṣé ká bẹ̀rẹ̀ láti Rọ̀bíhùn awwal? Ọ̀kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí máa mú làákàyè wá. Ìbẹ̀nu àwọn sàhábà tó ní Ramadana la fi bẹ̀rẹ̀, ní títorí oṣù Ramadana nínú ẹni Ọlọ́wọ́n ọba sọ Al-Qur'ani kalẹ̀. Ìbẹ̀nu wọn tó wí bẹ́ẹ̀. Nígbà tó wá dà bẹ́ẹ̀, ẹlòmíín ní Zilhijja ní ká fi bẹ̀rẹ̀, ẹlòmíín ní Muharramu ní ká fi bẹ̀rẹ̀. Ẹnu wọn ò kò sórí wípé oṣù wo ni ká fi bẹ̀rẹ̀. Sayyidina Umar ó pe khalifa ẹlẹ́ẹ̀kẹta tí ń jẹ́ Uthman, ó pe Ali tí ń jẹ́ khalifa ẹlẹ́ẹ̀kẹrin. Wọ́n lọ bíríkótó. Lẹ́yìn ìgbà tí àwọn àgbà àwọn sọ̀hábà wọ́n jókòó, àwọn mẹ́ta ni wọ́n tún lọ deríkodò wípé èwo ni a fi bẹ̀rẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni náà ni wọ́n wá gbọ́lá fún wípé bàbá bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ pẹ̀lú oṣù Al-Muharram, èyí tá a bọ́ sí lẹ́yìn ọjọ́ 3 yìí. Ní títorí oṣù bẹ̀rẹ̀ nì tí ń jẹ́ Al-Muharram, oṣù tó náwọ̀ ni. Oṣù yìí náà ló wá lẹ́yìn oṣù Zilhijja tí àwọn mùsùlùmí ń ṣe hajj nú ẹ̀. Oṣù Zilhijja yìí tá à ń ṣe hajj nú ẹ̀, tí hajj wá ń jẹ́ orígun gbẹ̀yìn nínú orígun Islam, orígun tọ́lọ́wọ́n ọba fi pé gbogbo orígun, gbogbo àwọn ohun tí ń jẹ́ ọ̀rọ̀ yàn fáwa mùsùlùmí lẹ́yìn ká mọ̀ Ọlọ́run lọ́kan, ká gbà wípé Ànábì wa Muhammad òjíṣẹ́ ẹni, ká kírun fọ́lọ́run, ká gbààwẹ̀, ká yan zàká, èyí tọ́lọ́run ọba fi parí ẹ̀ náà ní hajj. Nínú oṣù yìí, hajj yìí, òun ni ó tẹ̀lé oṣù tí wọ́n wóyè àwọn mùsùlùmí Madina, wọ́n bá yá ànábì, wọ́n juwọ́ ju sẹ́lẹ̀ fún wípé ànábì ni ẹ́, Jíjuwọ́jú ṣe àwọn ará Madina ní ń jẹ́ ìpalẹ̀mọ́ wípé wọ́n fẹ́ gba ànábì lálejò ní Mẹ́kà, ló fi jẹ́ wípé lọ́dọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹja mú oṣù Al-Muharram ká fi ṣe ìbẹ̀rẹ̀ oṣù ọdún àwa mùsùlùmí. Wọ́n padà sọ́dọ̀ àwọn sàhábà, wọ́n fún wọn lábọ̀, gbogbo ẹnu wọn wá kò sórí wípé a máa fi ọdún híjírí, a fi máa kọ ìtàn, a fi máa kọ ìṣẹ̀lẹ̀, a fi máa wo àwọn ohun tó ń jẹ́ ojúṣe wa nínú ẹ̀sìn. Èyí yìí wá ṣẹlẹ̀ ní ọdún 622 tí a bí Ànábì Ìsá, lẹ́yìn tí ń jẹ́ wípé lẹ́yìn 622 làwa mùsùlùmí bẹ̀rẹ̀ sí máa kọ ìtàn pẹ̀lú ọdún hijiri èyí tí à ń lò yìí. Ǹjẹ́ àwọn ọdún yìí tá ń kà nínú ọdún àwa mọ̀lẹ́, nǹkan púpọ̀ ló dìrọ̀ mọ́. Ká lọ hajj ó dìrọ̀ mọ́, ká gbàwẹ̀ ó dìrọ̀ mọ́, káṣọdún àwẹ̀, káṣọdún léyà, ká lọ àràfá ó dìrọ̀ mọ́. Àwọn ọdún táwa mùsùlùmí ń kà kò bá janvier, kò bá tán, kò bá février, kò bá tán. Nítorí bẹ́ẹ̀, a padà máa wá sọ àwọn pàtàkì ọdún àwa ìmàle, ọdún hijiri lọ́dọ̀ àwa mùsùlùmí lẹ́yìn ìṣẹ́jú díẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé lọ́dọ̀ àwa mùsùlùmí, a bẹ̀rẹ̀ látorí Muharram, Safar, Rabi'ul Awwal, Rabi'ul Akhir, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí wá di Zilhijjah tí ń jẹ́ ọdún kejì, tí ń jẹ́ oṣù kejìlá. Sísọ àwọn oṣù yìí lórúkọ tí wọ́n sọ ní ìtì ń bẹ kí Ìsìlámù ó tó dé, ní títorí àwọn Lárúbáwá lásìkò náà, wọ́n sọ oṣù kọ̀ọ̀kan ní orúkọ tí ń bá àkókò náà mu àti irú kí ni wọ́n ń ṣe láwọn àkókò náà. Al-Muharram tí ń jẹ́ ọdún bẹ̀rẹ̀, tí ń jẹ́ oṣù bẹ̀rẹ̀ fún àwa mùsùlùmí, àwa màlẹ́, wọ́n sọ ní Al-Muharram, oṣù ọ̀wọ̀, ní tìtorí wípé àwọn Lárúbáwá kí Ìsìlámù ó tó dé, yaharimuna likitala fihi, wọ́n ṣe kágbógun tira ní, kájagun, kábàrà níjà, wọ́n ṣe léèwọ̀ nínú oṣù náà. Jẹ́ oṣù ọ̀wọ̀ tó jẹ́ wípé a ò gbọ́dọ̀ bára ní ṣe fanfa, a ò gbọ́dọ̀ bára ẹni jà. Wà sọ́fàr, oṣù sọ́fàr, wọ́n sọ lórúkọ tí ń jẹ́ nì sábà kí ni? Nítorí pé àwọn Lárúbáwá kánà yàgìzúnà fíhìl qaba'il, wọ́n a máa bá wọn ìdílé nínú àwọn ìdílé Lárúbáwá náà, wọ́n a máa bára wọn jà. Fayatirukuna man laqaw sọfúralmata, wọ́n á wá fi àwọn ẹni tí wọ́n lọ bájà ni, wọ́n á fi wọ́n lẹ̀ tí wọn ò ní ní nǹkan lọ́wọ́ mọ́. Wọ́n á jà wọ́n lógun, wọ́n á pa wọ́n, wọ́n á kó wọn lẹ́rú, wọ́n á kó nǹkan ní wọn. Báyìí náà ni Rọ̀bíhùn al-Awwal, wọ́n sọ lórúkọ ní tìtorí nǹkan kan. Rọ̀bíhùn al-Akhir, wọ́n sọ lórúkọ ní tìtorí nǹkan kan, ní tìtorí wípé lásìkò náà àwọn ewé a máa wà gbẹ̀jẹ́gbẹ̀jẹ́, a máa tutù. Jùmọ́dà, wọ́n ní jùmọ́dà lè úlá, wọ́n sì ní jùmọ́dà lè áhírà, méjì náà níbẹ̀ lọ́dọ̀ wọn. Wọ́n sọ lórúkọ ní sábà wípé àsìkò òtútù ní máa ń jẹ́, omi a máa tutù, a máa glasé. Rọ́jàbù, wọ́n sọ òun lórúkọ tí wọ́n sọ ọ́ nì lìtẹ̀rìjíbì rímírímáhì mínàlẹ̀ àsìnà li'annaha tunzahu minha fala yuqatilu. Inú rọ́jàbù, àwọn akọ wọn àti àwọn ẹnu akọ̀ tí wọ́n máa ń kàn sórí akọ̀ tí wọ́n fi máa ń lọ ja ogun, wọ́n á yọ sọ́tọ̀ọ̀tọ̀, wọ́n á yọ idà kúrò nínú ọkọ̀ ẹ̀ nítìtorí wípé wọn ò fẹ́ jagun nínú ẹ̀. Nínú oṣù tí wọ́n fún lọ́wọ́ ló wà náà fi sọ ní Rọ́jàb. Wàṣàbán tó jẹ́ wípé ń bẹ láàrin Rọ́jàbù àti Ramadan, wọ́n sọ òun ní Ṣàbán nítìtorí wípé ó wà láàrin Ramadan àti Rọ́jàbù. Ramadan ní tiẹ̀, wọ́n sọ òun lórúkọ tí wọ́n sọ ọ́ ní sábà wípé oòrùn a máa pọ̀ lọ́dọ̀ wọn nínú àsìkò náà. Ṣùgbọ́n Shawwal, wọ́n sọ Shawwal lórúkọ tí wọ́n ń pè é ní nítìtorí wípé àsìkò náà ni ọ̀pọ̀ àwọn ẹran wọn, ràkúnmí wọn a máa lóyún. Wazul Kaida, wọ́n sọ òun ní orúkọ tí wọ́n sọ ọ́ ní nítìtorí inú ẹ̀ wọ́n á jókòó ńlé, wọn ò ní lọ ogun, wọ́n á jókòó ńlé, wọn ò ní wá kí ni ẹran fẹ́ jẹ. Ǹjẹ́ wípé oṣù tá ń jókòó ńlé. Àmọ́ Zulhijja, wọ́n sọ lórúkọ tí wọ́n sọ ọ́ ní Zulhijja sábà wípé inú ẹ̀ ni wọ́n ti ń ṣe hajj. Oṣù àwa mùsùlùmí 12 ni, bí gbogbo oṣù míì náà ṣe jẹ́ 12. Àwa mùsùlùmí, òṣùpá la fi ń ka ọdún tiwa, la fi ń ka oṣù tiwa. Bí oṣù bá yọ, abọ́síbẹ̀rẹ̀ oṣù tuntun nìyẹn. Bó bá di wípé omi bá tún yọ, oṣù míì tún dé nìyẹn. Àwọn oníràwọ̀ nígbà tí wọ́n sì wá ka ọjọ́ tí oṣù máa ń ṣe kó tó di wípé yóò yọ, bí ò bá jẹ́ 29, yóò jẹ́ 30. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani wípé inna iddata shuhuri inda Allahi 12 shahra. Òǹkà oṣù lọ́dọ̀ àwọn Ọlọ́run 12 ni o. Fi kitabillahi yawma khalaqa samawati wal ard. Lọ́jọ́ tọ́lọ́run ti dáyé, tó dá sánmà, tó dálẹ̀, 12 lóṣù. Minha arba'atu hurum, mẹ́rin wá ń bẹ ń bẹ tó jẹ́ oṣù ọ̀wọ̀. Mẹ́rin yìí tí Ọlọ́run ọba dárúkọ sínú Alukur'ani, mẹ́ta tẹ̀léra wọn. Àwọn mẹ́ta tó tẹ̀léra wọn náà ni Zulqaida, oṣù tó tán wá lọ, àti Zulhijja, èyí tí a ń bẹnu èyí, Àti Almuharram tí ń jẹ́ ìbẹ̀rẹ̀ ọdún àwa mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kẹrin tí ń jẹ́ oṣù ọ̀wọ̀ náà ni Rọ́jàbù tí ń bẹ láàrin Jumada al-Akhira àti Shaban. Ànábì wa Muhammad ká tọ́lá kó máa lọ́ba, ó sọnú ọ̀rọ̀ ẹ̀ nínú kútúbà tó ṣe nínú hajj tó ṣe gbẹ̀yìn. Ó ní ayuhan nasu, ẹ̀yin èèyàn, inna zamana qad istadara ka hay'atihi yawma khalaqa Allahu samawati wal ard. Ayé, ìgbà ayé ó ń yípo gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe gbé kalẹ̀ láti ọjọ́ tọ́lọ́run ọba ti dá sánmọ̀ tó ti dálẹ̀. Ọjọ́ ayé tá ń lò oṣù 12 ni o, mẹ́rin bẹ́ńbẹ́ tó jẹ́ oṣù ọ̀wọ̀, mẹ́ta tẹ̀lé ara wọn náà ní Zulqaida, Zulhijja wal Muharram àti Rọ́jàbù tí ń bẹ láàrin Jumada àti Shaban. Ọlọ́run ní oṣù mẹ́rin yìí kó jẹ́ oṣù ọ̀wọ̀, lẹ́àzọ́mù hurmatiha, sábà wípé fífún ohun oṣù yìí lọ́wọ́ ó tóbi, oṣù yìí ní ọ̀wọ̀ tó pọ̀ tó tóbi. Wa hurmati dhanbi fiha, oṣù yìí Ọlọ́run sì ṣe kágbẹ̀ṣẹ̀ nú ẹ̀, ó ṣe ní èèwọ̀ gẹ́gẹ́ bí ó ṣe wá nú ọ̀rọ̀ Ibn Abbas, kíkí àtọ́là kí ó máa lọ bá. Ibn Abbas sọ wípé ikhtassallahu ta'ala arba'ata ashhur, Ọlọ́run ọba ṣa oṣù mẹ́rin kan lẹ́ṣà, ja'alahunna haraman wa 'azzama hurmatihinna. Ọlọ́run ọba ṣe àwọn oṣù yìí, oṣù mẹ́rin yìí, ó ṣe ní oṣù ọ̀wọ̀, ó sì pàtàkì, ó bàbàrà fífún oṣù náà lọ́wọ́. Wa ja'ala dhanba fiha a'zam, ó sì wá ṣe ká ṣe Ọlọ́run, kárí Ọlọ́run ọba fín, káwojú Ọlọ́run nínú ẹ̀, ó ṣe ní ohun tó tóbi. Ẹ má gbẹ́ṣẹ̀ nínú oṣù mẹ́rin yìí. Wa ja'ala al-amala saliha wal ajra a'zam. Báyìí náà ká ṣiṣẹ́ rere nínú ẹ̀, ládàá rẹ̀ tóbi, ẹ̀san rẹ̀ tóbi. Wa khassa Allahu ta'ala arba'a al-ashhur al-hurum bidhikri. Ọlọ́run wá dáwúkọ oṣù mẹ́rin nínú àwọn oṣù ayé. Wa naha ani zulmi fiha, ó ní ẹ má bora yín sínú ẹ̀hún. Ọlọ́run sọ wípé fala tadhlimu fihinna anfusakum. Oṣù mẹ́rin nínú oṣù 12 tẹ́ ń lò láyé, ó jẹ́ oṣù ọ̀wọ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀yin mùsùlùmí, ẹ má ṣàbòsí ara yín nínú oṣù náà. Ọlọ́run ọba sọ èyí tashrifan laha, ó fi gbọ́lá fún oṣù mẹ́rin náà. Wa in kana zulmu manhiyan anhu fi kulli zaman, bó fẹ́ bó jẹ́ wípé àbòsí ṣíṣe èèwọ̀ ní gbogbo àkókò, kò sí oṣù kan tọ́lọ́wọ́n ọba gbà wá láyè wípé ẹ bora yín sí, kò sí oṣù kan tọ́lọ́wọ́n ọba gbà wá láyè wípé ẹ lè gbẹ̀ṣẹ̀ nú ẹ̀. Gbogbo oṣù náà ni ká ṣe bí ká ṣe ohun tọ́lọ́wọ́n ọba ò fẹ́, ó jẹ́ ìwọ̀. Ṣùgbọ́n nú mẹ́rin yìí ó pàtàkì. Ó fi jẹ́ wípé nígbà tọ́lọ́wọ́n ọba sọ pé fala tazlimu fihinna anfusakum, Ọlọ́run ní nínú mẹ́rin oṣù yìí, mẹ́rin tí ń bẹ nínú 12 oṣù, ẹ má bára yín jà, ẹ má dojú ìjà kọ ara yín. Wala tazlimu fihinna anfusakum birtikabi dhunubi wala atham. Bákan náà ẹ má bora yín sínú ẹ̀, Níbi wípé kẹ́ ẹ máa wá gbẹ́ṣẹ̀, kẹ́ ẹ máa wá ṣe ohun tọ́lọ́run ọba ò fẹ́, ní títorí bí ẹ bá gbẹ́ṣẹ̀, ẹ bora yín sí ni o. Bẹ́ẹ̀ bá wojú Ọlọ́run, ẹ bora yín sí ni o. Ẹ̀yin náà ni ẹ jèrè ìyà ẹ̀ṣẹ̀ tí ẹ bá ṣẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì nínú ohun tó dìrọ̀ mọ́ oṣù àwa mùsùlùmí tí ń jẹ́ oṣù hijiri náà ni pàtàkì oṣù náà lọ́dọ̀ àwa mùsùlùmí, lọ́dọ̀ àwa mọ̀lẹ́. A ò gbọ́dọ̀ máa ka oṣù hijiri gẹ́gẹ́ bí a ṣe ń ka janvier, février, mars. Oṣù àwa mùsùlùmí, ọdún àwa mùsùlùmí tí ń jẹ́ kàlẹ́ndà àwa mọ̀lẹ́, ó ṣe pàtàkì, ó nọ́lá lọ́dọ̀ àwa mùsùlùmí sábà wípé ọ̀pọ̀ nú àwọn ìjọsìn wa ló dìrọ̀ mọ́, àbí ká sọ wípé gbogbo ìjọsìn àwa mùsùlùmí náà ló dìrọ̀ mọ́ oṣù hijiri. Àkọ́kọ́, oṣù hijiri náà la fi mọ àsìkò tá a fẹ́ gbàwẹ̀. Oṣù hijiri náà la fi mọ àkókò tá a ṣọdún nínú Islam. Oṣù hijiri náà la fi mọ àkókò wo la fẹ́ lọ hajj. Oṣù hijiri náà ni a fi mọ àsìkò wo ni zaka wọnú owó wa. Àsìkò hijiri náà la fi mọ àsìkò wo lẹni tá a fẹ́ kọ̀, obìnrin tá a fẹ́ kọ̀, ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀ opó ẹ̀. Ní tìtorí inú ohun tí a ṣàfẹ́kù ẹ̀ lọ́dọ̀ àwa mùsùlùmí náà ni a fẹ́ kọbìnrin. Ẹ fẹ́ ra yín, ẹ bímọ fúnra yín, ẹ bímọ fúnra yín, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tẹ́ fi kọra yín ó ṣẹlẹ̀. Kìí ṣe wípé mo kọ̀ ẹ́ nísìnyí kẹ́rù jáde lónìí, èèwọ̀ ni. Ó náà ti jòkóó ńlé ọkọ ẹ̀ tí ó ṣopó. Bá a ṣe ń ṣopó ẹni tó kú, bẹ́ẹ̀ náà ni à ń ṣopó ẹni akọ́ńlẹ̀, ẹni wọ́n fẹ́ kọ́ ni. Oṣù hijiri, oṣù òkè tí ń jẹ́ tàwa mùsùlùmí náà ni a fi mọ ọjọ́ wo ló bẹ̀rẹ̀ opó, ọjọ́ wo ni ó jáde opó tí ó fi mọ gbalé ẹ̀ lọ, tí ó fi lọ nọ́kọ. Wàlíwàfáàtù báyìí náà fẹ́ ṣopó ọkọ tó kú sí ni, àbímọ fún àbímọ fún, ó wọlé tọ́ ni a fẹ́ ṣopó, ó wọlé tọ́ ni kò wọlé tọ́ ni a fẹ́ ṣopó ẹ̀. Oṣù hijiri yìí náà ni à ń lò. Wàgẹ́rì ha minal ahadathi dhatu silati bil waqti, àti àwọn ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ míì tó ní ìbátan pẹ̀lú àkókò tó jẹ́ wípé kò sí ohun tá a fi wò ó àfi oṣù òkè. Kọ́dà nínú àwọn apá kan ìṣẹ̀lẹ̀, ká lo oṣù òkè aṣọ nǹkan míì di ọ̀rọ̀ yàn. Nínú Islam, àjogún àjogún, oṣù òkè la fi wò ó. Nínú Islam, èèyàn ṣe aburú sí ni, a fẹ́ gbẹ̀san, oṣù òkè láwò. Ẹ̀yẹ́ jẹ gbèsè sí ni, ó fẹ́ kọ́ ńlẹ̀, tó bá di àsìkò báyìí màá san. Tá a bá fẹ́ kọ́ ńlẹ̀ gba eré ọ̀nà ti Islam, oṣù òkè láwò la fi kọ́ àsìkò wo ni ó gba gbèsè, àsìkò wo ló fẹ́ san. Nínú àwọn ìjọsìn tó ṣe pàtàkì tó dìrọ̀ mọ́ àárí oṣù náà ni a fẹ́ gba àwẹ̀. Oṣù wo la sì fẹ́ rí?
Kì í ṣe oṣù tó ń kọ sínú kàlẹ́ndà janvier, février kọ́ la fi wo agbáwẹ̀. Kàlẹ́ndà lè gbé àsìkò kan jáde tí àwọn ènìyàn Islamic ó sọ pé níjọba yìí o, agbáwẹ̀ o, níjọba yìí o, akírun o, tó jẹ́ wípé ohun tí oṣù bá sọ yóò da gbogbo ẹ̀rú. Nífi ń jẹ́ wípé dídìrọ̀ mọ́ oṣù òun ni ó sọ fún wa wípé ìbádà tá a fẹ́ ṣe yìí o, a fẹ́ ṣe sásìkò ẹ̀, àsìkò tọ́lọ́wọ́n ọba ní a fẹ́ ṣe sí, àsìkò tó yẹ, oṣù ni ó sọ. Kò sí oṣù tó fẹ́ sọ náà ni oṣù táwa mùsùlùmí tàǹkà. A ti gbàwẹ̀, a fẹ́ ṣínú, àwẹ̀ ó pé kò ní pé, oṣù yìí náà láwò láfi mọ̀ wípé naam, ọjọ́ tí a fẹ́ ṣínú ọjọ́ náà pé. Ẹ̀yẹn dáràn nínú Islam, ẹ̀yẹn búra, ẹ̀yẹn ṣèlérí, ó wá dáràn àti gbààwẹ̀. Kàlẹ́ndà wa mùsùlùmí náà láwò ní ó fi tẹ́ràn ìràn tó dá. Ẹ̀yẹn dáràn nú àwẹ̀, ó lè jẹ́ wípé ó jẹun nínú àwẹ̀, ó lè jẹ́ wípé ó súnmọ́ obìnrin nínú àwẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ohun tó lè fún yọ̀ǹda wípé kó má gba àwẹ̀ ó ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí àárẹ̀, gẹ́gẹ́ bí ìrìn àjò, ó fẹ́ wá san àwẹ̀ náà padà nísìnyí. Kí láwò fún ọjọ́ àwa mùsùlùmí, oṣù àwa mùsùlùmí, òun náà ni àwò. Ẹ̀yàn fẹ́ gba àwẹ̀ Àṣùrà tí ń jẹ́ 10 oṣù tá a fẹ́ bọ́ sí, kí la fẹ́ wò? Kàlẹ́ndà wa mùsùlùmí náà láwò. Ẹ̀yàn fẹ́ gba situ Shawwal lẹ́yìn ìgbà tá a gba Ramadan tán, àwẹ̀ mẹ́fà tí ànábì fòró wa tó ṣe wá lójú kòkó ẹ̀ wípé ká gbà fi kún àwẹ̀ Ramadan tá a bá gbà, bá a bá gbà á yóò máa dúró dúró wípé a gba àwẹ̀ ọdún kan. Bẹ́yìn ó bá gbà á, kàlẹ́ndà wa mùsùlùmí náà ló fẹ́ wò. Bó bá dijọ́ Àràfá, á gbàwẹ̀ níjọ́ Àràfá, ó nọ́lá. Àbí bẹ́ẹ̀ kọ́, nígbà bá ti bọ́ sínú oṣù Zilhijja, tí Zilhijja bá ti di ení, a máa ṣiṣẹ́ Ọlọ́run nú ẹ̀, a máa gbàwẹ̀ ni o, a máa ṣe sàárà ni o, a máa ké Kùránì ni o, gbogbo àwọn iṣẹ́ ládá, iṣẹ́ ládá tí Ànábì fòwò wá wípé ká ṣe nínú 10 bẹ̀rẹ̀ oṣù Zilhijja. Kí la fi mọ̀, kí la fi kà á? Kàlẹ́ndà hijiri àwa mùsùlùmí náà lálò. Siyamu yawmal ithnain wal khamis min kulli usbu'. A fẹ́ gba ààwẹ̀ ní ọjọ́ àtìnín, ní ọjọ́ Alhamis nínú gbogbo ọ̀sẹ̀. Kàlẹ́ndà wa mùsùlùmí náà láwò. Ọ̀dà àwẹ̀ mẹ́ta nínú oṣù 13, 14, 15 nínú gbogbo oṣù kọ̀ọ̀kan, kàlẹ́ndà wa mùsùlùmí náà láwò. Ló fi jẹ́ wípé kàlẹ́ndà àwa mùsùlùmí ọdún hijiri ó ṣe pàtàkì fún gbogbo ìmọ̀lé. Bá a bí ọmọ mùsùlùmí lónìí pé mélòó ni oṣù Zilhijja dá, wọn ò mọ̀. Bá a bí ọmọ mùsùlùmí, ìgbà wo la fẹ́ wọnú ọdún àwa mùsùlùmí, ọdún àwa ìmọ̀lé, wọn ò mọ̀. Ó jẹ́ ohun tó ṣe àbùkù wa. Àwọn oṣù tí Ọlọ́run ọba sọ wípé ká ṣe hajj inú ẹ̀ náà ni Shawwal, Zulqaida, Zulhijja, pé gbogbo ẹni tó bá fẹ́ ṣe hajj tọ́lọ́run ó gba hajj ẹ o, Kó má yapa àwọn oṣù yìí. Ó lè bẹ̀rẹ̀ hajj ẹ̀ láti inú Shawwal, kó jókòó sí Mọ́kà títí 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 kó wá di inú oṣù Zilhijjah tí ó wá lọ Àràfá, kò bá nǹkan jẹ́. Kàlẹ́ndà wa mùsùlùmí náà láàfin mọ́ ọ́n, léyìí tó jẹ́ wípé àwọn àkókò yìí a lè ṣe nígbà míì tọ́lọ́run ó gbàṣẹ́ wa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mùsùlùmí láti mọ kí ni pàtàkì oṣù àwa mùsùlùmí yìí, oṣù mọ́lé. A nírètí wípé káwọn àfáwọ́sà nọ́ọ̀sì wípé àwẹ̀ kù oṣù kan, ọdún léyà kù oṣù kan, ọjọ́ àràfá ó kù ọ̀sẹ̀ 3, kó tó di wípé mùsùlùmí ó mọ àsìkò wo la wà, kí ló yẹ ká ṣe, kí ni ohun tá a fẹ́ ṣe. Mùsùlùmí láti mọ gbogbo àwọn nǹkan yẹn. Àwọn ohun tó dìrọ̀ mọ́ oṣù àwa mùsùlùmí, oṣù mọ̀lé, ó pọ̀ tó jẹ́ wípé mímọ̀ yìí òun náà ni kò ní já sí ẹ̀sìn ṣe. Nínú ẹ̀ náà ni afẹ́yẹn zàká. Bí èèyàn bá bẹ̀rẹ̀ owó lónìí, kìí ṣe 17 oṣù tá a wà yìí náà ló fẹ́ wò, Yúlíù òun kọ́ ló fẹ́ wò, oṣù Zilhijja mélòó ló dà? Bí Zilhijja bá ń di wẹ́ẹ̀ lọ́dún kan, zaka wọnú owó náà. Bẹ́ẹ̀ ni Ìsìláàmù gbé kalẹ̀. Èèmọ̀ ni yóò wá jẹ́ ká wá sọ pé àwa mùsùlùmí àmọ́ pàtàkì oṣù àwa mùsùlùmí. Ibo ló ti bẹ̀rẹ̀? Àwọn amúnisìn, àwọn ni wọ́n dé, ni wọ́n fi pàǹdà fi pààrọ̀ góòdù lọ́dọ̀ wa. Àwọn oṣù tí a fi ń ka ọdún yìí, a lè ṣe ká mọ́ lónìí ní títorí ibi Ọlọ́run dá wa sí, ní títorí abẹ́ àwọn ẹni tọ́lọ́run ọba kó wa sí, láfi máa sọ wípé wọ́n bí ní 1980, 1920, 1900 kìíní kan. Ọlá ibi tí Ọlọ́run dá wa sí ni kò papọ̀ mọ́ ẹ̀sìn wa. Bàbá wo orúkọ àwọn oṣù yìí, orúkọ àwọn òòṣà, orúkọ àwọn lọ́balọ́ba tí wọ́n lo àsìkò wọn nígbà náà, orúkọ wọn náà ni wọ́n fi sọ àwọn ọdún yìí. Òòṣà ló pọ̀ ń bẹ̀, òòṣà tí àwọn òyìnbó ń sìn lásìkò náà, òun ni wọ́n fi gbé ọdún yẹn kalẹ̀, ni wọ́n fi gbé àwọn oṣù wọn kalẹ̀. Gbogbo oṣù tí àwa mùsùlùmí ń lò ló ní orúkọ, ló ní àwọn ìṣẹ̀lẹ̀ tó dìrọ̀ mọ́, ló sì ní àwọn sábàbí tó dáa tó fi wáyé. Gbogbo àwọn oṣù yìí náà ló ní àwọn àlùbáríkà tí ń bẹ ń bẹ, tó jẹ́ wípé tẹ́ ẹ bá ṣe nǹkan báyìí nínú oṣù yìí, ládàá tí ń bẹ ń bẹ pọ̀. Ṣùgbọ́n kí ni wá ń ṣe àwa ọmọ mọ̀lẹ́ lónìí tó jẹ́ wípé a fẹ́ pàtàkì oṣù àwa mùsùlùmí, a fẹ́ pàtàkì ọdún àwa mùsùlùmí? Ọdún àwa mùsùlùmí ní tán lọ yìí, àkákún àmọ́ kí ló yẹ ká ṣe? Ká padà sínú ara wa, ká wo kí la ṣe lọ́dún tó kọjá, kí la wo, ká wo kí nu tá a fẹ́ tún kojú lọ́dún tuntun tó dé yìí nísìn. Àmọ́ tó bá jẹ́ pé janvier ní nísìn, a máa palẹ̀ mọ́ fún, a máa múra fún. Ẹni tó lọ ilé ọdún léyá yóò palẹ̀ mọ́ láti lè lọ. Ká gbìyànjú ká dára wa padà, ká gbìyànjú ká dára wa padà, ká gbìyànjú ká dára wa padà. Ọlọ́run bá sọ fún wa nínú Al-Qur'ani wípé inna indata shuhuri inda Allahi 12 shahra. Oṣù táǹkà fọdún lọ́dọ̀ àwa mùsùlùmí lọ́dọ̀ Ọlọ́run 12 ni o. Mẹ́rin ń bẹ ń bẹ tó jẹ́ oṣù ọ̀wọ̀, ẹ má bora yín sí ń bẹ. Torí bẹ́ẹ̀, àwa mùsùlùmí à ń lọ bí ìparí ọdún wa. Ọlọ́run ọba jẹ́ ó parí dáadáa o. Já fi ìdùnnú ká fi bẹ̀rẹ̀ ọdún tuntun míì. Gbogbo àwọn àṣìṣe wa tá a ti ṣe inú ọdún tí ó kọjá, àwa náà ká ronú báwo ni a ṣe tó ń bá, báwo la ṣe wọnú ọdún 1445 pẹ̀lú ṣíṣí páàjì tuntun tí ò sì ní ní ẹ̀ṣẹ̀ nú. Ọlọ́run kí ó gbàdúrà wa o. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر،